Èyí nìdí tí mo ṣe lọ́ọ́ gbàwé ẹ̀rí Tinubu lókè òkun, Àtìkù sọ̀rọ̀. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, Alhaji Atiku Abubakar ti sọ pé ìdí pàtàkì tóun ṣe lọ sókè òkun láti lọ́ọ́ gba àwọn ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Tinubu wá sílẹ̀ yìí ni láti fi gbé ẹjọ́ òun lẹ́sẹ̀ pé ayédèrú ìwé ẹ̀rí ni Tinubu lò, àti pé bílẹ̀-ẹjọ́ bá gba ẹ̀rí náà wọlé gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn rẹ̀, wọ́n á lè yọ ọkùnrin náà nípò tó wà báyìí. Bákan náà ló ní olóògbé Gani Fáwẹ́hìnmí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ ayédèrú ìwé ẹ̀rí Tinubu ló wú òun lórí. Àtíkù Abubakar sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Àbújá lákòókò tó ń fèsì sí ìbéèrè àwọn oníròyìn kan lọ́jọ́ 5 oṣù yìí. Lára àwọn ẹ̀sùn tí Àtíkù fi kan ààrẹ Tinubu ni pé ìyàtọ̀ ńlá wà láàrin sàbúkẹ́ẹ̀tì tó kó kalẹ̀ fún àjọ elétò ìdìbò INEC ilé wa àti èyí tó wà níléèwé Chicago State University tó lọ. Bí èyí bá sì rí bẹ́ẹ̀, ó di dandan kí wọ́n yọ ààrẹ Tinubu nípò olórí orílẹ̀-èdè tó wà, kí wọ́n sì gbé ipò náà fún ẹlòmíì. Kò yẹ kó gba àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé wa ju ọ̀sẹ̀ 2 sí 3 lọ láti ṣèwádìí sàbúkẹ́ẹ̀tì ẹni tó ń dupò pàtàkì nílẹ̀ wa rárá. Àwọn orílẹ̀-èdè àgbáyé ń wò wá bá a ṣe ń ṣe gbogbo nǹkan. Ojúlówó ọmọ orílẹ̀-èdè yìí ni mí, mo sì nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàn gidi. Mò ń fi àkókò yìí dúpẹ́ gidi lọ́wọ́ àwọn lọ́ọ̀yà nílẹ̀ yìí àti lókè òkun fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ sàbúkẹ́ẹ̀tì ààrẹ Tinubu tá a ti ń fà látọjọ́ ìwá. Olóògbé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Gani Fáwẹ́hìnmí tó ṣe atọ̀nà ìwádìí sàbúkẹ́ẹ̀tì ọ̀hún ṣe ohun tó dáa. Ó lè wàá fọwọ́ rọrí kó sùn dọ́kàn báyìí nínú sàárè tó wà. Mo sì ń fi àkókò yìí pé gbogbo àwọn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí dọ́kàn, àwọn bíi òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́gbẹ́ òṣèlú Labour Peter Obi, Sẹ́nitọ́ Rabiu Kwankwaso àti gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá pé kí wọ́n wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti ṣàtúnṣe sáwọn ohun kọ̀ọ̀kan tí kò tọ̀nà nílẹ̀ wa kí orílẹ̀-èdè wa lè ní ìlọsíwájú báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, olóògbé Gani Fáwẹ́hìnmí ló kọ́kọ́ fẹ̀sùn ìwà ọ̀daràn kan ààrẹ Tinubu lọ́dún 1999 pé ayédèrú ìwé ẹ̀rí ló ń gbé káàkiri. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.